Olúwòó rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀, èyí lohun tó ṣẹlẹ̀. Látàrí ọṣẹ́ tí òjò àkọ́rọ̀ nílùú Ìwó ṣe lọ́jọ́ túṣídéé ọjọ́ 13 oṣù kejì ọdún yìí, Olúwòó ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè yìí, National Emergency Management Agency (NEMA), láti wàá ràn wọ́n lọ́wọ́. Òjò tó rọ̀ nírọ̀lẹ́ ọjọ́ náà pẹ̀lú àrá ńlá ló ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ káàkiri ìlú Ìwó. Ó ṣí ọ̀pọ̀lọpọ̀ òrùlé, ó wó ṣọ́ọ̀bù, ó sì wó ọ̀pọ̀lọpọ̀ òpó iná ẹ̀lẹ́ńtíríìkì. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn fún kábíyèsí Ali Ibrahim fi síta ní Olúwòó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ NEMA láti dìde ìrànlọ́wọ́ fún àwọn tó fara kááṣá ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ló ké síjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun láti gbé ìgbésẹ̀ kíákíá nípa ríran àwọn tí dúkìá wọn bàjẹ́ náà lọ́wọ́. Ó ní ìṣẹ̀lẹ̀ náà jẹ́ èyí tó pọ̀ púpọ̀ tó sì ti ṣàkóbá ńlá fún ètò ọrọ̀ ajé ìlú Ìwó látìgbà tó ti ṣẹlẹ̀. Ó ní òpó iná tó tó 40 ló wó lulẹ̀ tí kò sì jẹ́ kí iná ìjọba wà lágbègbè ọ̀hún. Olúwo sọ síwájú pé ìṣẹ̀lẹ̀ náà ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ìlú Ìwó di aláìnílé lórí, tí ọ̀kẹ́ àìmọye dúkìá sì bàjẹ́ kọjá àtúnṣe. Gẹ́gẹ́ bí ọba Àkànbí ṣe sọ, odidi òrùlé kíláàsì 10 ní iléèwé St Mary Grammar School ìlú Ìwó ní afẹ́fẹ́ òjò ńlá náà ṣí lọ pátápátá. Bákan náà ni òjò náà kò ṣàìfi ọwọ́ kan òrùlé Olúwo Central Mosque àti ti Ìwó Customary Court, ó sì ti dá ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣọ́ọ̀bù ní gbèsè báyìí. Ọba Àkànbí ké sí àjọ NEMA, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba àpapọ̀ láti dá sí ọ̀rọ̀ ìlú náà nítorí àsìkò tó le púpọ̀ fáwọn aráàlú ni wọ́n ń là kọjá yìí, gẹ́gẹ́ bó ṣe wí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.